Ẹ dákun, kí ni ẹ lè sọ nípa bàbá wa Imam Bashir, Chief Imam Ìlọrin, tí à ń ṣàdúrà wọn lénìí?
Ọlọ́run bá mi kó bá wa kẹ́ bàbá wa, kó bá wa kẹ́ wọn. Bàbá jẹ́ èèyàn gidi gan, tí wọ́n dẹ̀ jẹ́ èèyàn pàtàkì láwùjọ, tí wọ́n dẹ̀ jẹ́ àwòkọ́ṣe fún gbogbo mùsùlùmí òdodo. Bàbá jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ṣèyàn láàánú ìgbà tí wọ́n fi wálẹ̀. Tí òǹkálùkù bá ní ọgbọ́n, ó yẹ kó fi àwòkọ́ṣe bàbá yìí kó fi kọ́gbọ́n. Ó yẹ kó fi ìgbésí ayé tí bàbá yìí lò, ìṣẹ̀mí ayé tí wọ́n lò, ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa ká tó kúrò láyé, ó yẹ kí wọ́n fi ṣàwòkọ́ṣe, kóníkálùkù kó mọ ọ̀nà tóun náà mọ̀ gbà. Kọ́lọ́run ọba mi kó ṣàánú wa, kó jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn.
Àmín.
Bàbá jẹ́ èèyàn gidi gan tó jẹ́ pé kódà kò sẹ́ni tí ó ròyìn wọn ní búburú. Kọ́lọ́run ọba mi kó ṣàánú wa, kó bá wa pa àṣìṣe wọn rẹ́.
Àmín.
Tí wọ́n bá ní nǹkan tí wọ́n ṣe, tọ́lọ́run ọba mi wá wò pé nǹkan kékeré náà ló fẹ́ ba iṣẹ́ wọn wọ̀nyí jẹ́, kọ́lọ́run bá wa pa àṣìṣe wọn rẹ́, kó bá wa ṣàánú wọn, kó ṣàánú àwa tó kù náà, kó jẹ́ kí ó ká ṣe eré mọ́ wa lọ́wọ́, kó má fi kúkẹ́ tó yáwọ́ pa gbogbo wa, kó bá a dúró ti àwọn ẹbí bàbá àtàwọn ọmọ bàbá àtàwọn olólùfẹ́ bàbá lọ́pọ̀lọpọ̀. Orúkọ mi ní Aminat Bello.
Ẹ ṣeun, adúpẹ́.